Kí ló ṣẹlẹ̀? Ẹ kí ló ṣẹlẹ̀?
Mo àbáyé kan ó tẹ̀ yín pé ọmọ yẹmi kan wà kẹfì mi, ó jọ pé òun fẹ́ owó abáyín tẹ́tẹ̀ ní August 15, abáyín tẹ́tẹ̀ di àtẹ̀tọ̀.
Ok, abániṣẹ́ tẹ̀.
Bẹ́ẹ̀ni.
Lọ́tọ́ fẹ́ ṣò ní sinimá ní August 15.
Bẹ́ẹ̀ni, ó wá sọ pé kí n pún òun owó, wá sọ pé 10 million ni wọ́n máa ń wò. Ẹ bọ́ tí yóò tọ́ ni.
10 million.
Ó ní 10 million ni wọ́n máa fi ń wòye ẹ̀kan tó.
Ok, nǹkan tó máa ń sọ fún.
Bẹ́ẹ̀ni, mo wá ń Mo wá ń wá owó, mo ń wá tí mo ti fẹ́ yí owó.
Òótọ́ ni. Ẹ ṣé ìwọ wá ní 10 million?
Mi yín 10 million, mo yín díẹ̀ pù náà yá tọwọ́ ẹ̀.
Olóògùn olóògùn nídìí ẹ̀ ìwúlò tí. Wá bọ̀bọ̀ yìí, kò sí ẹ̀pù kankan tí n fẹ́ ṣe fún ẹ bóyá wà tó bá fẹ́ rí 10 million kó bóyá àfi tó bá fẹ́ ṣoògùn owó nìkan ló.
Ah, máa ṣògùn owó, mo yá ìkè ògùn owó gan.
Ló máa ṣoògùn owó.
Jẹ́ èsì.
Kí ni ṣó máa lo ara àbò lẹ́ni tó.
Mo yín nǹkan tí mo máa yọ, máa yọ gold. A máa ta gold yìí ká fi ṣògùn owó, gold kí a máa yìn. Ah, ó tayọ. Ó tayọ gan.
Ó dá ẹ lójú.
Ó já mi lójú gan.
Máa wọ̀ rí.
Táyọ̀ máa ṣe fún mi.
Mo èwo ń béèrè ta ló máa ṣe. Mo léèyàn tó yẹ pé bá gbọ́ oògùn wo tó bá ṣe báyìí bá.
Ah, inú ẹ̀ ní ṣéèkì.
Iná máa jáde láti Ó wọ ẹ̀yìn ẹ̀ òun ló dé.
Bàbá o, bàbá o, bàbá o, orí wa já bàbá tí fún wa, bàbá o.
Gbà síbẹ̀.
Ẹ má tí mo pin gold mi, mi ò tí ì pín yín.
Ògo mo sọ̀kalẹ̀ o, ẹsẹ̀.
Mo fi hàn yín.
O ò fẹ́ 10 million mọ́ ni.
Mo fẹ́ 10 million.
Ẹ tó máa ṣe fún ẹ lélẹ́yìí.
Fẹ́ ṣògùn.
Bẹ́ẹ̀ yín, ṣùgbọ́n ẹ wọ́ṣọ́ bàbá yàwó.
Wàá bá wọ bọ̀.
Ṣé wọ́n mọ oògùn yẹn?
Bẹ́ẹ̀ yín sà.
Ó yẹ kó o tó oògùn mọ́.
Mo mọ oògùn náà ni mo ti fẹ́.
Ògógóró.
Mo ẹjọ́ tí a mi ò tí ì fún yín. Ẹ yẹ kí n mú.
Ẹ ṣe tó fẹ́ 10 million mọ́.
Mo fẹ́ 10 million.
Ẹ ah Karo, báwo ni?
Káyọ̀kẹ́.
Oh, okay.
Ìyàwó mi tí mo fẹ́ torí ẹ̀ tògùn òye. My baby.
Who be your baby?
Òyó mi.
Oyo ẹ wo.
Ìyàwó ẹ náà.
Ìyàwó mi tí mo fẹ́ torí ẹ̀ tògùn òye.
Oga, wait, I don't understand you because I just tell you make you bring 10 million naira. Make I just go take and watch Abanisete. Ó wá ń ṣe làwọ̀làwọ̀ kan lọ́n loud mi lórí street. Mi ò like ẹ o.
Dóná dóná, má tẹ̀ bínú. Dóná, ṣé ìyá ẹni tó sọ pé ó fẹ́.
Ìyàwó mi tí mo fẹ́ torí ẹ̀ tí mo fẹ́ torí ẹ̀ tògùn.
Oògùn fẹ́ pa.
Ọmọ ìbí ẹ mẹ́bí ẹ mọ ẹjọ́ ẹ fún mi kóòtù mi padà kí n máa yọ.
Bàbí.
Ókè Táyọ̀ yóò máa pa ẹ́.